Ó mọ̀ wípé òun kò léèyàn nínú iṣẹ́ ológun ló ṣe lọ pé ISWAP wá, àti àwọn àtòun àti Fúlàní àti ISWAP, gbogbo èèyàn ọmọ ológun tó kù, ẹ má pa àwọn èèyàn yín o. Yíbò, má kọjú ìbọn sí Yíbò o. Yorùbá tó bá wà nínú iṣẹ́ ológun, má kọjú ìbọn sí Yorùbá o, àwọn ẹ o. Ẹ jẹ́ kí gbogbo yín ẹ kọjú ìbọn. Àṣírí irọ́ tú, ojú olóró rèé o. Ẹ wo Buhari ẹni bí, ẹ wà gba òṣìkà tó fẹ́ pa Yorùbá run, ó fẹ́ sọ wá dẹrú wọn. Àṣírí irọ́ tú, ojú olóró rèé o. Ẹ wo Buhari ẹni bí, Buhari òṣìkà, ó fẹ́ pa kádàrádà, ó fẹ́ sọ Yorùbá dẹrú wọn. Àṣírí irọ́ tú po. A dúpẹ́ lọ́wọ́ America Intelligence tẹ́ ẹ bá wa tú àṣírí irọ́, tẹ́ ẹ dẹ̀ ti ń kó gbogbo àwọn ọmọ yín kúrò nílùú. Nítorí pé kí ni? Buhari ti kó gbogbo ISWAP, gbogbo Al-Qaeda àti gbogbo terrorist pátá, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àkọ́kọ́, yegede ojú tì yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ọlọ́jẹ̀lú, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹni ibi. Yegede ojú tì yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ sọ̀gbà yíká ojúyọbọ kàndòkàndò, èmi ló kàn wípé àfi kó lọ jàre. Aláfọ̀ṣẹ làwa, àwa kì í fàfọ̀ dànù. Làákàyè náà ń pè bẹ́ẹ̀. A ò wo yanrìn, a ò tẹ yanrìn, a ò wọnú ẹ̀mí, ṣùgbọ́n olóye òun lọ̀rọ̀ máa ń yé. A ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kò ní sí ìdìbò ní 2023. A ti sọ wípé gbogbo ohun tí wọ́n ń ṣe yìí, ńṣe náà dà yín sórí pápá pé kẹ́ ẹ máa lé kádàrá òfo kiri, kẹ́ ẹ má bàa rójú ráyè mọ ohun tó kàn láti mú ṣe, kẹ́ ẹ má bàa rí ojú ráyè ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe lákòókò tó yẹ kẹ́ ẹ ṣe. Wọ́n dà yín sórí pápá, ẹ̀ ń sáré ẹṣin oníwòlímọ̀ kiri, ẹ̀ ń pariwo èmi ló kàn. Ojú yín wá já báyìí. Gbogbo àkókò tẹ́ ń pariwo èmi ló kàn, Buhari ẹni ibi, ẹni èṣù, ẹni àṣetánì, ó ń kógun wọ̀lú. Dangote ń kóbọn wọ̀lú, wọ́n ń kóbọn wọ̀lú. Gombo Express ó ń kóbọn wọ̀lú, ó ń kó ẹṣin wọ̀lú, ó ń kó ohun ìjà wọ̀lú, ó ń kó idà wọ̀lú. Ẹ̀ ń pariwo ẹ̀yin ló kàn. Ẹ̀yin ọlọ́dẹ lórí ń pariwo ẹ̀yin ló kàn. Ó tán bí ò tán, ojú yín já. Ó tán bí ò tán, ojú yín já. Buhari lóyún ọ̀tẹ̀, ó ń gbìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó fẹ́ bímọ ogun, ó fẹ́ bímọ ìparun sílẹ̀ Yorùbá. Ojú tì yín o, gbogbo ẹ̀yin alágbe, gbogbo ẹ̀yin oníbàárà tẹ́ ẹ pera yín lóní tíátà, ojú tì yín o. Gbogbo ẹ̀yin alágbe tẹ́ ẹ pera yín lólórin kwam wam òpònú, ojú tì ẹ́. Kollington Àyìnlá afọ́fúngbẹ́mu, ojú tì ẹ́. Ṣebí bàbá yín ló lè ṣe náà ń pariwo kiri. Àwa dẹ̀ ń sọ fún yín pé kò ní sí dìbò. Tó bá kọ̀rọ̀ kẹ́ dìbò, ogun ni Buhari máa kó jàlú. Àwọn onílàkàyè tó bá ń gbóhùn ẹnu mi ti mọ̀ pé mi ti ń sọ tipẹ́tipẹ́, ṣùgbọ́n yẹn kọ́ la fẹ́ lò. Ojú ti gbogbo yín para pátápátá po. Ibi ẹ fojú sí ọ̀nà kò gbabẹ̀. Buhari mọ̀ wípé bí Fúlàní bá gbàpò tí Fúlàní ẹgbẹ́ rẹ̀ kò ní dìbò fún. Ó mọ̀ pé Yorùbá kò ní dìbò fún. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé ojú yọbọ́ ẹ̀yìn ló kàn, kò lẹ́ni lẹ́yìn mọ́ rárá. Yorùbá kò fẹ́ràn rẹ̀, Haúsá kò fẹ́ràn rẹ̀. Ní ìgbà tí Othman Dan Fodio tó ti pa ọ́ láṣẹ pé kó lọ gba gbogbo ilẹ̀ ní Fúlàní tí ń gbégbèsè.
Ìgbà tó òyìnbó dẹ̀ jàjà wàá pọ̀ wọ́n lẹ́yìn, òyìnbó British tó ń kí wọn lẹ́yìn pé kó sá máa pa gbogbo ẹni tó kù, kó lè máa fún wọn lólè jà, torí pé wọn kò lọ́pọlọ. Inú Fúlàní dùn, ayọ̀ wọn kún. Wọ́n rò wípé Ọlọ́run ọba ló ṣètò rẹ̀ wípé kí gbogbo ilẹ̀ tó kù kó jẹ́ tọ̀wọ́n aláìníran. Ẹ̀yin ọlọ́jẹ̀lú ọmọ àlè Yorùbá, ẹ̀kọ́ ẹ̀ ò fura. Ọjọ́ kò tó jọ́, ọjọ́ kò tó jọ. Ojú yọbọ kàndókàndó tó tún wá kó ọmọ Yorùbá sí oko ẹrú ayérayé ẹlẹ́ẹ̀kejì. Ó sọ pé ó ṣèkíní, ó lulẹ̀. Ó ló ṣèkejì, ó lulẹ̀. Ó ló ṣèkẹta, ó lulẹ̀. Tó bá kọ̀rọ̀ kó lo làákàyè, kó fi Buhari kó jẹ́ kó kú síbi tó lulẹ̀ sí. Ó tún lọ gbé dìde, ó tún fà lọ́wọ́ sókè nítorí ìjẹkújẹ ti ara rẹ̀, wípé tó bá ṣe tán á gbé fóun. Ọjọ́ kò tójọ́, ọjọ́ kò tójọ́. Fúlàní ìtò ń sunkún níjọ́sí kójú yọbọ tó lọ fà lọ́wọ́ sókè, tó ń sunkún wípé hèèpà àti mú èròǹgbà Uthman Dan Fodio ṣẹ, ó bọ́mọ́ òun lọ́wọ́, ó ń sunkún. Ojú yọbọ kò mọ̀ wípé igbe tí yẹn ń ké nìyẹn. Ń gbò jàjà tó lọ fà lọ́wọ́ sókè tó gbé sípò, ó bá fọwọ́ gbára ẹ̀ lórí wípé ayé òun dáa. Ìyẹn ni pé lójú ayé òun, òun máa gba gbogbo ilẹ̀ tó kù fún Fúlàní. Ó lámúwọ́ Ọlọ́run ni, ó lọ́lọ́run ló ṣètò ẹ̀ bẹ́ẹ̀ pé kóun gbà á, òun á dẹ̀ gbà á. Ó wá kó gbogbo ẹ̀yin dàdàngọ́ ní olóṣèlú ọmọ Yorùbá, ó wá kó gbogbo ẹ̀yin ọba, ó kó yín sábẹ́ aṣọ, ó ń fún yín jẹ, ó ń fún yín mu, inú yín ń dùn. Àṣà ń bẹ́yẹ léyìn ṣeré, ẹyẹ léyìn yọ̀, ẹyẹ léyìn fi kú ṣeré. Ojú yín já o, ojú yín já. Ṣùgbọ́n Olódùmarè kò ní jẹ́ kẹ́ kó wa sẹ́rú ẹlẹ́ẹ̀kejì, a kò ní gbà. Ó wá jójá yín lójú báyìí pé kò sí ìdìbò ní 2023 gẹ́gẹ́ bá a ti ṣe ń sọ o, kò sí ìdìbò. Tó bá kọ̀rọ̀ kẹ́ ẹ dìbò, ogun la máa jà. Ogun ọ̀hún dé báyìí. Ọjọ́ kò tó jọ́, ọjọ́ kò tó jọ. Ọjọ́ kò tó jọ́, ọjọ́ kò tó jọ. Fúlàní parí ète, ó parí ètò, ó kọ́kọ́ jù síta, ó gbé lọ́sọ́lẹ̀ bí èlùbọ́, ó bugbe ta. Ó ní àwọn ajínigbé ajínipa wọ́n fẹ́ wá jí ń gbé l'Àbújá. Ẹ̀yin olópònú ọmọ Yorùbá tẹ́ ẹ wà ní House, tẹ́ ẹ wà ní Senate, gbogbo ẹ̀yin olóṣèlú ọmọ Yorùbá, Rájí Fáṣọlá, ẹ lajú kalẹ̀ bí èrè. Ìbíkúnlé Amósù, ẹ lajú kalẹ̀ bí èrè. Gbàjàbíàmílà, ẹ lajú kalẹ̀ bí èrè. Gbogbo yín ṣojú rondo bí ẹ̀pa ọlọ́mọ kan, nítorí pé ẹ̀rọ lè jà, torí pé ẹ̀rọ owó jí. Ẹ̀kọ́ ẹ ò bìkítà, ẹ ò wòye, ẹ róye, ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ ń pùṣẹ̀ sẹ́yìn ẹ̀yìn kápẹ́ẹ̀tì, ẹ ń pàfílẹ̀bò fún gbogbo ọmọ Yorùbá wípé ní 2023 nǹkan ó máa kan èmi ló kàn. A dẹ̀ ń sọ fún wípé ọ̀gbẹ́ni ńṣe ló fà yín sí rìn. Diversional therapy ló ṣe fún yín, diversional therapy ló ṣe fún yín. Bí ìgbà tí àwọn ọmọ dìndìnrìn méjì tó bá ń pariwo lọ́ọ̀dẹ̀, tọ́lọ́gbọ́n já tó gbé bọ́ọ̀lù tó sọ sáàárín wọn, ó ní kó máa gbà kiri. Ohun tó ṣe fún yín nìyẹn, ẹ̀ ń gbá bọ́ọ̀lù olóṣèlú kiri, ó tún ń gbọ́n yín lówó dànù. Ìgbà tó dẹ̀ sọ pé fẹ́ wá jíun gbé, tó pa sójà bíi mẹ́ta bíi mẹ́rin, ara kò tún ìfún yín. Dry run ó ṣe ètò yẹn nígbà yẹn, ó fi yẹ̀ yín wò pé bóyá ọpọlọ yẹn á jí wá. Ó rí i pé wèrè sí ní, afọ́jú afọ́fun gbẹ̀mú sí ní. Ó dẹ̀ ń wòye wípé àṣewèrè náà rà bí òye ohun tóun ṣe kò tiẹ̀ tí ì yé wọn. Bó bá jẹ́ pé ó yé wọn, ọ̀bá mọ̀ wípé irọ́ lòun ń pa. Àwọn dẹ̀ ń sọ wípé ohun tí Buhari ń ṣe kò kọjá wípé kó gbé ìjọba Fún àwọn terrorist, kódà bíi pálọ́kù o lè gbé, o lè gbà. Ńgbò bá sá lọ tán, tó ti fi ẹ̀mí àwọn ènìyàn tó ti fi rúbọ, á wá lọ gbé jáde wá níbi tó gbé pamọ́ sí, á wá declare ara ẹ̀ gẹ́gẹ́ bí Grand Kadi Ayatollah General of Fulanigeria. Á gba gbogbo lẹ̀ tán. Abọ́máfọ́ làákàyè ẹ kò débẹ̀ pẹ̀lú gbogbo ìwé òṣì tó lóòkà. Ìwọ dídí professor, ọpọlọ orí ẹ kò tó ọpọlọ ẹja. Ọpọlọ orí ẹ nígbà tó débi tí owó wà, ọpọlọ ẹ kò tó ọpọlọ orí ẹja. Wo òróye yẹn, Ọ̀ṣínbàjò, òróye yẹn ẹ ó yí ẹ sí báyìí. Ọwọ́ bà ẹ́, ọwọ́ bà ẹ́, ọwọ́ bà ràn rẹ. Ẹ̀yin aláṣọkójẹ Lai Muhammed, Arẹ́gbẹ́ṣọlá tó torí ọmọge lọ́gọ, ẹ̀yin òróye yẹn. Ẹ rí ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀. Àtẹnujẹ ló fẹ́ pa baálẹ̀ ìgbéra yín. Ẹ́ Buhari, àwọn Fúlàní tó tójú yín pa Abíọ́lá, tó tójú yín pa Délé Gíwá, díẹ̀ ló kù kàn pa Ọládipúpọ̀ Díyà. Gbogbo ìkàn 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 ọmọ Yorùbá ni wọ́n ń pa. Ṣojú iná ṣe pa Bọ́lá Ìgè. Ó tún sì ń sọ fún yín pé òun máa gbéjọba lè ní 2023. Ẹ̀ tún sì ń gbàgbọ́ nítorí ìjẹkújẹ tẹ̀ ń jẹ. Olórí burúkú nìyẹn o, olórí burúkú nìyẹn o. Tí America intelligence bá fi sọ wípé káwọn ọmọ orílẹ̀-èdè òun kúrò níbì kan, ìlú yẹn ti bàjẹ́. Àmọ́ ṣá, Ọlọ́run á gbà wá o, Ọlọ́run á gbà wá o, Ọlọ́run á gbà wá o. Ṣojú yín ni Abacha ṣe sọ níjọ́sí pé òun máa bọ́ kakílẹ̀, òun máa gbé agbádá wọ̀, ọmọ Fúlàní. Síbẹ̀síbẹ̀ òye kò tí ì yé ẹ̀yin Yorùbá olórí burúkú wọ̀nyí tẹ́lẹ̀ wà nínú ìjọba. Òye kò tí ì yé yín. Gbogbo ẹ̀ aṣíwèrè ọmọ Yorùbá tẹ́ ń gba káàdì ìbò, tá à ń sọ fún yín pé àṣedànù lẹ́ ń ṣe, òye kò tí ì yé yín. Ẹ ó yé yín báyìí, ó yé yín báyìí, ó yé yín báyìí. Ẹ gbogbo ẹ̀yin ọlọ́rọ̀, gbogbo ẹ̀yin olówó, gbogbo ẹ̀yin olórí ẹ̀sìn tó yẹ kẹ́ ẹ ti fura, kẹ́ ẹ ti ra ìbọn wọ̀lú bìbà táwọn ajìjàgbara tó máa fi dáàbò bò yín, ńṣe lẹ̀ ń bú wọn, ẹ̀ ń pè wọ́n ní tọ́ọ̀gì, ẹ̀ ń bú májàsọ́lá Ìgbòho òòṣà pàdàlúrú ni. Ó dẹ̀ sọ fún òpònú yín, ó ní nǹkan tí mo rí ẹ̀yin ò rí ni, òun ni mo ṣe ń tara, òun ni mo ṣe ń gira. Ó ní tí mo rí ẹ̀rí ni, wọ́n máa sọ yín dẹrú. Ṣùgbọ́n gbogbo ẹ̀yàn ọlọ́jẹ̀ ló lórí burúkú yìí, ẹ sọ lórúkọ tí ò dáa. Ojúyọbọ ṣètò àti Buhari, ó ní kó lọ pa. Ọlọ́run ló kó yọ. Ó wá jọjá yín lójú báyìí, ó jọjá yín lójú báyìí. Àṣírí irọ́ yín tú. Ẹ̀yin dìndìnrìn, ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ tún fẹ́ kí Fúlàní wá ti idà bọ inú òkun lójú ayé yín. Ẹ débi owó tán. Ẹ̀yin olórí burúkú Arẹ́gbẹ́, olórí burúkú Lai Muhammed, ẹ gbàgbé ìtàn Ìlọrin. Ẹ Òṣíbàjò, ọlọ́pọlọ bí ọpọlọ orí ẹja, òjókòó òṣìkalẹ̀ ńbẹ̀ títọ́ fi ta ìran Yorùbá. ISWAP ń bọ̀, wọ́n kógun dé. Ṣojú yín ni Dangote ṣe ń fi gbogbo mọ́tò ẹ̀, gbogbo tírélà ẹ̀ kó ìbọn wọ̀lú, AK-47, níṣojú olórí burúkú yín. Ó ní Gombe Express ló ń fọdọdún ojoojúmọ́ kó idà, kó àdá, kó ajá, kó ẹṣin ogun wọ̀lú. Òṣíbàjò, orí ẹ̀ dẹ̀ burú títí títí, ọpọlọ ẹ ti di ọpọlọ ẹja. Ó sì jókòó síbi wípé ẹ máa dìbò. Ẹ ṣé ìgbà tí Ọbásanjọ́ fẹ́ gbé ìjọba tiẹ̀ sílẹ̀?
Ṣé ó ké pe gbogbo àwọn Yorùbá tó wà jákèjádò àgbáyé pé kó máa kó AK-47 lọ sí oko olóko, kó máa kó lọ sílẹ̀ Haúsá, kó máa lọ kidnap wọn? Ṣé gbà tí Goodluck Jonathan fẹ́ gbéjọba tiẹ̀ sílẹ̀, ṣó ké sí gbogbo Ìgbò káàkiri àgbáyé pé kó máa kó AK-47 kiri kóhun tó gbéjọba sílẹ̀? Olórí burúkú yín Buhari ń pe gbogbo terrorist ní gbogbo West Africa pé kó wá fi ilẹ̀ Yorùbá ṣẹlẹ̀, kó wá fi ilẹ̀ Yíbò ṣẹlẹ̀, pé ilẹ̀ bàbá wọn ni. Kò dẹ̀ dẹ́kun àti máa kó ìbọn wọ̀lú níṣojú olórí burúkú yín. Àwọn sójà Buhari Fúlàní, wọ́n á dá ọba dọ̀bálẹ̀ nílùú lórílẹ̀‐èdè Yorùbá, wọ́n á máa bóńdì. Ìyẹn ò tí ì tó ìrònú fẹ́ni tó mòye yín. Ìyẹn kò tí ì jẹ́ kí ọpọlọ yín jí nítorí nǹkan tẹ́ ń jẹ. Olórí burúkú nìyàn, ẹrú lẹ fẹ́ sọ wá dà yìí o. Ẹ ṣẹ́ni tó fẹ́ gbéjọba lẹ̀ ń kó nǹkan ogun wọ̀lú. Ẹ̀yin aṣiwèrè ọmọ Yorùbá ní Senate, ẹ̀yin olórí burúkú ọmọ Yorùbá ní House of Representatives, ẹ̀yin oníṣòwò ńláńláńláńlá ọmọ Yorùbá tẹ́ ń bájọba ṣòwò pọ̀ nítorí pé ẹ̀yin rí jẹ, ebi dẹ̀ ń para ìlú. Ẹ sì jókòó síbi orí burúkú pé 2023 elections. Ṣẹ́ni tó fẹ́ gbé ìjọba sílẹ̀ ó ń kó nǹkan ọjà wọ̀lú? Olórí aburú yín, àwọn Fúlàní dẹ̀ sọ wípé àwọn máa pa wá láti inú ìgboro, láti inú igbó wá sí ìgboro. Ẹ ò tẹ́tí sí, ẹ ò fiyè sí, ẹ ò ṣújà. Wọ́n ń pa wá ní ṣọ́ọ̀ṣì, wọ́n ń pa wá ní mọ́ṣáláṣí, wọ́n ń wọ̀ wá wọnú igbó, wọ́n ń dúbú wá lẹ̀ Yorùbá. Bọ́bá rẹ̀ ti mú wọn kó tó mú wọn, Buhari á ní kó fi wọ́n sílẹ̀. Ẹni pé ẹ ò tí ì mọ àrà tó fẹ́ dá. Olórí burúkú nìyí. Ayé á kọ̀ yín, ọ̀run á kọ̀ yín. Ṣé ẹ rí ibi tẹ́ bá wa dé? Ṣé ẹ rí ibi tẹ́ bá wa dé? Ṣé ẹ rí ibi tẹ́ bá wa dé? Àṣírí yín tú po. Buhari nísìnyí ó ti wá lọ pé ISWAP pé kó máa bọ̀. Ó ti pe ISWAP pé kó máa bọ̀, kó wá ṣe kangaroo takeover, irú ìtò ṣẹlẹ̀ ní Afghanistan, kó wá ṣe fún wa. Ẹ́ a ṣílẹ̀kùn Àbújá sílẹ̀, á ní kó wọlé. Àbọ̀ má fọ́ tiẹ̀ bá ẹ, bọ́ bá bá ẹ ń bẹ̀, wọ́n máa bẹ́ ẹ lórí. Àánú wo bàbá yìí máa ṣe mí, tèmi máa ṣe Ọlọ́run o. Wọ́n fẹ́ fi ikú helicopter pa ẹ́ níjọ́sí, o bọ́ ń bẹ̀, o wá jókòó síbẹ̀ torí jẹkújẹ, o pariwo wípé Buhari, àwọn ọmọ Yorùbá tẹ̀ ń pa èyí tí ṣe jẹ́ ẹ. Ọlọ́run mú yàrá yá ẹ. ISWAP ti ká ẹ má Àbújá, ìwọ náà máa kọ́kọ́ bẹ́ lórí sọnù. Abẹ́ Rájí Fáṣọlá lórí, abẹ́ Lai Muhammed lórí pátápátá. Òun léegun àwọn terrorist máa ń daṣọ borí. Wọ́n á pa yín tọ́pọ̀, wọ́n á pa yín tọ́pọ̀. A kì í nílọ̀ fún yín, apánítọ̀ fún yín. Ohun tó ṣẹlẹ̀ sí ọba Gobiri in the 12th century tí Fúlàní pa gbogbo ọba ilẹ̀ Haúsá, ẹ ṣe ti pákú mọ́ bí etí ikún. Ẹlẹ́ ò gbọ́, ẹlẹ́ ò mọ̀ràn. Gbàjàbíàmílà òfò bá yín po. ISWAP dé. Ìdìbò 2023 lulẹ̀ gbì, èmi ló kàn lulẹ̀ gbì. Àtẹnujẹ ti pa baálẹ̀ gbéra yín báyìí. Àtẹnujẹ pa yín o. Wọ́n á gbàjọba yìí ní Àbújá, wọ́n á gbà ní Àbújá, wọ́n á lọ gbé Buhari pamọ́, toró òun ni àbíkẹ́yìn Osman Dan Fodio, òun làrólé Osman Dan Fodio, òun dẹ̀ ni President General Fulani citizen throughout Africa. Òun ni bàbá wọn, òun náà rí gẹ́gẹ́ bí Osman Dan Fodio wọn. Wọ́n á gbé pamọ́.
Ń gbọ́ bá pa yín tán l'Àbújá. Ah, ìwọ Professor Ọ̀ṣínbàjò yìí, ṣọ́ọ̀nì bẹ́ẹ̀ lórí báyìí, ISWAP bẹ́ẹ̀ lórí. Àwa ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé Buhari wá, a fi ṣe Grand Kadi Ayatollah General of Nigeria. Ah, òṣìta yín po Ọ̀ṣínbàjò. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ìmọ̀ràn mi rèé sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, látòrí Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Gani Adams, ǹdẹ́ o, ǹdẹ́ o. Gbogbo ẹ̀yin oṣó ẹ̀ǹdẹ́, gbogbo ẹ̀yin àjẹ́ ẹ̀ǹdẹ́, gbogbo ẹ̀yin ẹlẹ́bọ lóògùn òkà ẹ̀ǹdẹ́, gbogbo ẹ̀yin tí ẹ mọ bọ́ ṣe ń yán ọ̀nà, ẹ dìde, ẹ dìde, ikúdé ikúdé po, ẹ̀ǹdẹ́. Ẹ má dá Yorùbá dà. Bí ọ̀run arábí bá fi jẹ lọ, ọmọ bọ́ ṣe ń pààyàn lẹ́gbẹ̀gbẹ̀rún. Bọ́ bá fi jẹ lọ, ọmọ bọ́ ṣe ń pààyàn ní ẹgbẹ̀gbẹ̀rún. Ọmọ bọ́ ṣe ń tàyàn sóko ẹrú, á tàyàn lóko ẹrú online. Bẹ́ẹ̀ bá jẹ́ kó jẹ lọ. Gbogbo alágbára ilẹ̀ Yorùbá ẹ̀ ń dé. Ẹ má jẹ́ ká fi tàwọn olórí burúkú ọmọ Yorùbá olóṣèlú tó kó wa sí ọrùn Buhari, ẹ má jẹ́ ká fi tiwọn ṣe o. Ẹ má jẹ́ ká fi ti Délé Mọ̀mọ́dù ṣe. Ń ṣe mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé Fúlàní ní bàbá Délé Mọ̀mọ́dù. Mbẹ́ tí ẹ gbórúkọ ẹ̀, Mọ̀mọ́dù ọmọ àgọ́ ààrẹ. Ó múra níjọ́ kan, ó gbé brush kan sígbà àyà, orí màálù ló wà ń bẹ̀. Mo pè ìyàwó mi, mo ní, "Ah, Fúlàní ni bọ̀bọ̀ yìí." Àwọn olórí burúkú tó darapọ̀ mọ́ wa tó fẹ́ Yorùbá, Délé Mọ̀mọ́dù Fúlàní ni bàbá ẹ̀, ló ṣe ń ṣorí burúkú kiri. Òun rẹ̀ àṣírí yín tú o. Kò sí dìbò ní 2023, ogun náà ti bẹ̀rẹ̀. Ẹ̀yin aláyé, ẹ gbà wá. Ààrẹ Ọ̀nà Kakanfò ń dé. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, aburú tí ó ti wá pa gbogbo wa pọ̀ báyìí, kẹ́yà dìde o. Bẹ́ẹ̀ bá dìde, àwọn tó ń bọ̀ yìí, wọ́n á bẹ́ gbogbo ẹ̀yin ọba Yorùbá, á bẹ́ yín lórí tọ́pọ̀. Ẹ̀yin náà máa kọ́kọ́ pa. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá tètè ya pé Ààrẹ Ọ̀nà Kakanfò, kẹ́ ẹ kó gbogbo ọmọ ogun jáde, gbogbo owó tó wà lọ́wọ́ yín pátá, kẹ́ ẹ pé gbogbo àwọn ọlọ́lá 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 kí wọ́n tètè lọ kó ìbọn wọ̀lú, torí pé níṣojú yín ni Buhari ṣe ń kó ìbọn fún Fúlàní tí kò kó ìbọn fún àwọn Àmọ̀tẹ́kùn tiwa, kọ́ ba lè rí wa pa bọ́sẹ̀ bí eṣinṣin. Ẹ tètè ń dé o. Ẹ̀yin ọba ni àwọn ISWAP máa kọ́kọ́ wá bẹ́ lórí, torí pé káfíìrì náà pè yín náà. Ìjà ẹ̀sìn dẹ̀kọ́, wọ́n fẹ́ wá gba ilẹ̀ ni, ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin òní wọ́n fẹ́ wá gbà. Kẹ́ tètè dìde, ẹ ṣeun tó yẹ kẹ́ ṣe. Wọ́n ti wà lẹ́yìnkùlé, wọ́n ti ń bọ̀ gidi, wọ́n ti ń bọ̀ gidi. Ẹ gbé gbogbo àwọn alálẹ̀ dìde, ẹ gbé gbogbo àwọn ìṣẹ̀ṣe dìde, ẹ gbé gbogbo àwọn alágbára dìde, ẹ jí wọn pẹ́pẹ́pẹ́ lójú oorun. Kọ́nà bẹ̀rẹ̀ sí digbó mọ́ wọn lórí, kọ́ bẹ̀rẹ̀ sí yìnbọn para wọn. Bẹ́ẹ̀ bá lobi tí agbára yín kù sí, gbogbo ẹ̀yin ọba wọ̀nyí, ẹ máa dìtàn. Ọba mi nínú yín kò ní rántí gbé adé orí ẹ̀ tí ó fi sálùgbẹ́. Ọba mi nínú yín, ṣojú yín náà ṣe máa bá ìyàwó bá olórí yín sùn kó tó bẹ́ẹ̀ yín àtolórí yín lórí. Ọba mi nínú yín, níṣẹ́ ló máa là yín nífun gbẹrẹgẹdẹ. Ọba mi nínú yín, níṣẹ́ ló máa gé orí yín tó máa fi kọ́ igi láàrin ọjà. Bẹ́ẹ̀ bá tètè ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ó bà ní kò ìbàjẹ́. Mo wá ké sí gbogbo ẹ̀yin jagunjagun ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin olórí ìkànnì, gbogbo ẹ̀yin olórí jagunjagun, ẹ má bínú, ọ̀rọ̀ yìí máa pa o, ọ̀rọ̀ yìí máa pa o. Ẹ jáde lẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹ jáde lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí gbébọn, ẹ bẹ̀rẹ̀ sí gbébọn lọ́sàn-án gan, ẹ gbébọn lóru gànjọ́, ẹ gbébọn láàbùsù dájí, ẹ gbébọn. Kò sórun mọ́ fún yín nílẹ̀ Yorùbá, kò sí orun mọ́ o. Ẹ gbé ṣakabùlà, ẹ gbé pumping action. Ẹni tó bá ní èké nínú kẹ́ gbé. Gómìnà tó bá sọ pé kí ló ń tẹ́ gbébọn, ẹ̀yìn bọ̀lù, torí pé nínú gbogbo gómìnà wọ̀nyí, tó bá ṣe ní Governor Ortom ní Benue ló ti mọ àrà tí Buhari fẹ́ dá, tó dẹ̀ ń pariwo pé ọ̀gbẹ́ni yìí ó fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. Àwọn gómìnà tó kù wọn ò ṣùjà.
Tó bá yàtọ̀ sí Governor Akérédolú alẹ́ olórí pípé gómìnà ní Ondo State. Governor Èkó kò dá sí Sanwó-Olú olè. Ó dẹ̀ pera ẹ̀ ní onígbàgbọ́. Nígbà tó kọ́kọ́ gba ipò governor, ó lóun ṣe praise worship, ó ń rálẹ̀ ní ṣọ́ọ̀ṣì. Àṣọ lè ní àṣà pànìyàn ni. Kò ṣùjá wa. Tìpínlẹ̀ Ògùn kò ṣùjá wa. Tìpínlẹ̀ Ọ̀yọ́ kò ṣùjá wa. Sọlọ́ Mákindé ojúyọbọ, àwa àyíndélé àòbá yín nílé, ọmọ yín la bá. Sọlọ́ Mákindé kò ṣùjá wa nítorí pé wọ́n ń jẹ ń bẹ̀. Ó dé nísìnyí, Fúlàní ń bọ̀, ISWAP ń bọ̀ láti wá dá yín ní ẹ̀kún àǹjíṣe kọ́ńdúkọ́ńdú. Gbogbo ẹmọ jagunjagun lẹ Yorùbá, ẹ̀ ń dé, ẹ̀ ń dé, ẹ̀ ń dé, kẹ́ ẹ máa gbébọn rìn lọ́sàn-án, kẹ́ ẹ máa gbébọn rìn láàárọ̀, kẹ́ ẹ máa gbébọn rìn lóru gànjọ́. Ẹ lọ ra torchlight jọ sílé, ẹ lọ rọ àdá, ẹ lọ rọ àdá àgbẹ̀dẹ paná. Lọ́kùnrin lóbìnrin ọmọ Yorùbá, ẹ lọ rọ àdá, ẹ lọ rọ àdá. Ẹni tí kò bá tí ì jẹ oògùn, ẹ lọ jẹ òkígbẹ́ sára, ẹ lọ jẹ ayẹta sára, ẹ lọ jẹ òkígò sára, ẹ lọ jẹ fọ́bọn sára, kẹ́ ẹ fún gbogbo ọmọ yìí jẹ. Pàtàkì ẹ̀yin ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi ṣùrù tẹ́ ẹ jẹ́ aláwo ilẹ̀ Yorùbá, ẹ̀ ń de o, kọ́ tó wá pa yín tawotawo, kọ́ tó wá pa yín tògùntògùn. Gbogbo ẹ̀yin oṣù àjẹ́ǹde, kọ́ tó wá pa yín toṣótoṣó, kọ́ tó wá pa yín tìrantìran. Gbogbo ẹ̀yin pásítọ̀ pátá, gbogbo owó ṣọ́ọ̀ṣì tẹ́ ti kó pamọ́, àwọn tó ń bọ̀ yìí, ẹ̀yin ni first target wọn, ẹ̀yin náà máa kọ́kọ́ pa. Bàbá Adébóyè, tètè ya gbé owó jáde kọ́ lọ ra ìbọn kọ́ fi protect àwọn ọmọ ìjọ wọn, rábì àpá wọn tán, á pa wọn tán. Abíára, tètè ṣètò, ẹ lọ ra ìbọn, ẹ kó fọwọ́n jagunjagun, á pa yín tán. Ẹ̀ ń dé o, gbogbo yẹn ń dé o, gbogbo yẹn ń dé o. Ohun tó ń bọ̀ yìí le, ohun tó ń bọ̀ yìí le. Ṣùgbọ́n nǹkan kan fi mí lọ́kàn balẹ̀ ní wípé gbogbo ìgbà náà alálẹ̀ sọ wípé a máa ṣẹ́gun, ṣùgbọ́n ojú lásán kọ́ o. Bẹ́ẹ̀ bá jókòó sọ́ọ̀dẹ̀, ìlérí májẹ̀mú kò ní ṣẹ o. Onígbàgbọ́ sọ pé a máa ṣẹ́gun, tẹ́ ẹ bá jókòó kalẹ̀ sọ́ọ̀dẹ̀, tẹ́ ẹ lọ tákù ogun, ìlérí májẹ̀mú kò ní ṣẹ o. Ńṣe mo bẹ̀ yín, ńṣe mo rọ̀ yín, ẹ̀ ń dé. Onílé ọwọ́ ọ̀tún, ẹ̀ ń dé ogúndé. Onílé ọwọ́ òsì, ẹ̀ ń dé ogúndé. Gbogbo ìtàwọn ajìjàgbara ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tọ́ọ̀gì lẹ́ ń pè wá, ọ̀lẹ lẹ́ ń pè wá, olè lẹ́ ń pè wá, ọ̀dàlú lẹ́ ń pè wá. Èmi dẹ̀ sọ wípé àwọn aráàbí ọ̀ níbí lọ, diversional therapy ló ń ṣe fún yín, ń ṣe ló ń gbé ojú yín kúrò ní ibi àrà tó fẹ́ dá, kò fẹ́ kẹ́ ẹ fura, ó dà yín sórí pápá kẹ́ ẹ máa gbá bọ́ọ̀lù òfò. Ẹ ti èrò ọkọ̀ ẹ̀ ti dé o, ó ti mú iṣẹ́ o. Gbogbo ibi tó ti gbà pátá, ẹ jẹ́ ká yọwọ́ kíláàkó ẹ̀ láwo. Lákòótán, mo fẹ́ pe gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin ọmọ Yíbò àti gbogbo ẹ̀yin ọmọ Haúsá àti gbogbo ẹ̀yin ọmọ Tífí àti gbogbo ẹ̀yin ọmọ Júkú tẹ́ ẹ wà nínú iṣẹ́ ológun. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ogun arágbá ni, ogun ilẹ̀ ni, ogun òfurufú ni, gbogbo ẹ̀yin ẹ̀yà tó yàtọ̀ sí ti Fúlàní, ẹ kọ ohùn fún Buhari, ẹ gbébọn kẹ́ dìfẹ́ǹdì ilẹ̀ yín. Ó mọ̀ wípé òun kò léèyàn nínú iṣẹ́ ológun ló ṣe lọ pé ISWAP wá, àti àwọn àtòun àti Fúlàní àti ISWAP, gbogbo èèyàn ọmọ ológun tó kù, ẹ má pa àwọn èèyàn yín o. Yíbò, má kọjú ìbọn sí Yíbò o. Yorùbá tó bá wà nínú iṣẹ́ ológun, má kọjú ìbọn sí Yorùbá o, àwọn ẹ o. Ẹ jẹ́ kí gbogbo yín ẹ kọjú ìbọn sí Fúlàní, ẹ kọjú ìbọn sí Buhari, ẹ kọjú ìbọn sí ISWAP, kẹgbà lẹ́yìn la o. Olódùmarè fún wa ṣe o. Ire o.